Págà òṣèré tíátà míì tún kú lójijì. Ọ̀kan nínú àwọn òṣèré tíátà ilé wa tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà bọ̀, Adéjùmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù, arẹwà òṣèrébìnrin tó kópa Esther nínú eré àtìgbàdégbà tí Fúnkẹ́ Akíndélé ṣe tí wọ́n pe àkọlé rẹ̀ ní Jenifa Diary, ti jáde láyé lẹ́ni 40 ọdún. Ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí òṣèré ọ̀hún, Adéọlá Adẹ̀rọ̀mù, ló kéde ikú rẹ̀ lórí ayélujára lópin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, kò tí ì sẹ́ni tó mọ pàtó ohun tó ṣokùnfà ikú òjijì fún òṣèré náà. Lórí ọ̀kan lára àwọn ìkànnì ayélujára níbi tí wọ́n ti kéde ikú Awẹ́lẹ́wà yìí ni wọ́n kọ sí pé ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí ìràwọ̀ òṣèré tó fakọyọ nínú eré àtìgbàdégbà Jenifa Diary, Jùmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù, ti kéde pé onítìátà tó ń gòkè àgbà bọ̀ yìí ti kú. A ò tí ì mọ húlẹ̀húlẹ̀ nípa ikú rẹ̀, kí ẹlẹ́dàá rẹ̀ fún ẹ̀mí rẹ̀ lálàáfíà. Nígbà ayé ẹ̀, Jùmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù wà lára àwọn òṣèrébìnrin tí wọ́n forúkọ rẹ̀ sílẹ̀ láti gba ẹ̀bùn òṣèré tó fakọyọ jùlọ lọ́dún 2013 níbi ayẹyẹ International Film Festival èyí tó wáyé nílùú Dallas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọjọ́ 26 oṣù kẹta ọdún 1984 ni Adéjùmọ̀kẹ́ délé ayé, ó sì jáde láyé lọ́jọ́ kẹfà oṣù kẹrin ọdún yìí nílé ìwòsàn aládàáni kan tí wọn kò dárúkọ rẹ̀. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ni, ibẹ̀ ló sì ti bẹ̀rẹ̀ eré tíátà lẹ́yìn tó parí ẹ̀kọ́ fásitì rẹ̀. Àmọ́ ọdún 2016 tó kópa tó jọjú nínú eré Jenifa Diary ní ìràwọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí tàn. Bákan náà ló kópa Yéjídé nínú eré elédè òyìnbó tí wọ́n pe àkọlé rẹ̀ ní Dazzling Mirage. Ó sì wà nínú àwọn tó fakọyọ nínú Industry àti Alákadá 2. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ti kọ ọ̀rọ̀ arò àti ìbánikẹ́dùn nípa ikú òṣèrébìnrin ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé fọ́tò àti fídíò rẹ̀ kan sójú òpó ayélujára wọn láti ṣèrántí rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.